Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Torí gbogbo táwọn náà jẹ́ yìí àbí gbogbo táwọn èèyàn ń pè wá yìí, kì í ṣe pé ń ta ti rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́la pé ìyànjú àti ìtẹramọ́ nǹkan pẹ̀lú àdúrà gbígbà, àdúrà gbígbà la fi ká wọn. Mo wá ń ṣe débi pé gbogbo àwọn èèyàn tó súnmọ́ mi àti ẹbí mi àtàrà mi kò gbọdọ̀ mọ nǹkan tó ń pè ní dúdú, àdúrà ló gbọdọ̀ mọ̀. Tó bá ń ṣe dúdú gan ní jẹ́ mọ̀, wàá ṣe lẹ́yìn ni àwọn tó ń ṣe wà nínú àwọn ọ̀pọ̀ gbọdọ̀ jẹ́ mọ̀. Kò gbọdọ̀ pé kúrà nìyẹn dání ni nǹkan tó lè fi gbà nǹkan lọ́wọ́ àwa nìyẹn. Tó àwọn ti kódà mi mú ọ̀ǹtú, àwọn afáà mi lè sọ ó lè ṣe ọ̀ǹtú wà mí ní mú.
Ẹ bá gbọ́dọ̀ tóbi.
Ó lè ṣàṣìjẹ wá, àwọn ọmọ kan tó ń pè lásìjẹ ẹlẹ́dọ̀ kò sí tó kà wá, kò bá gbégbá sínú bá tinú ẹ bá ya tí bá bá ń fẹ̀ ẹ̀jọba yanjú ẹ̀. Ọtí wa ni pé àlùkòrí àtà àgbédání ojú ogun kan lọ, òun là á dẹ́gbẹ́ mi lé. Salamu aleykum wa rahmatulahi wa barakatu. Mo kí Ọlọ́run ọba, mo kí Ọlọ́run ọba, mo tún kí Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Ìwọ́n tó wọ́n pé o fẹ́ kọ́ ọmọ yẹn dàbí Pàṣọ, àbí ìwọ gangan tó jọkùnrin o fẹ́ dàbí èèyàn lè dàbí èmi o, bọ̀ o fẹ́ kọ́ lọ́n ṣàánú ẹ̀ bó ṣe ṣàánú Pàṣọ, àti kó o fẹ́ kọ́ lọ́n ṣàánú ẹ̀ bó ṣe ṣàánú Pàṣọ, kó ṣàánú ọmọ tiẹ̀ náà bẹ́ẹ̀ pé Allahu Akbar. Àwọn tàdúgbò yóò tiẹ̀ mọ́ Ọlọ́run. Allahu Akbar lẹ́ẹ̀kan sí ẹgbẹ́ ẹgbẹ́.
Ẹ sọ pé ṣé.
Ẹ máa wá try, ẹ máa try, ẹ máa try gan. Wọ́n yé sọ́lọ̀ nǹkan ni ẹgbẹ́ tó kárì. Ọmọ bí wọ́n tó kárì ọ̀nà kíkárì jí o. Ẹ kàn ń wọ̀ ọ̀run yìí ni pé bóyá bẹ̀rẹ̀ Ọlọ́run wà o. Ibi ọ̀run tó ń wò yìí, aeroplane máa ṣe 30,000 feet kò ní tí débẹ̀. Ó dá àwọn ìta kan pípé òkè pé àkàndé ọkọ lè náwó mú mi. Aeroplane máa lọ 33,000 feet tá a bá ń travel America. Pilot a máa sọ fún wa pé 33,000 feet ló ń wà. Irú àwọn tá a dúró sí wọn lè ní 6 feet kìíní kan ní wa. So tá a dúró sí 6 feet. So wọ́n wá sọ pé 33,000 feet ló ń wà. Pẹ̀lú 33,000 feet yẹn kò tí ì dé ọ̀run. So pẹ̀lú pé ẹnìkankan ò lè mọ ibi tó wà yẹn, ẹ ṣe aláwọ̀ pàtàkì wá dá díẹ̀ lé. Àwọn ò mọ wá àṣìṣe. Bọ̀ ọ̀rọ̀ wà tá a lè sọ. Mo kẹ́yìn àfa. Ẹ̀yin ni òun ló wá sẹ́yìn kò sí bá sọ. Ẹ̀yin lẹ̀ ń ṣàánú wa. Torí gbogbo táìmù tẹ́yìn jí lóru tẹ́yìn máa gbàdúrà, àwa lè wà lórí iṣẹ́ lọ́wọ́. Ó yẹ kí iṣẹ́ yẹn máa yé yín bẹ́yẹn. Ẹ mọ̀ gbogbo rọlẹ́ lẹ́yìn bíi pé àjẹ́ ń ṣàdúrà fún Pàṣọ, mo rántí Pàṣọ, a lè wà níbi tá a ti ń oyè yín bẹ́ẹ̀. So gbogbo bọ́lá bá ti kọ́, ẹ̀yin ni àkọ́kọ́ nígbà tí bá ti kọ́ kí màá mi torí yà alálùbáríkà yẹn. Nǹkan tí mo fi pè é yà alálùbáríkà yẹn pé ó ní opportunity láti ṣẹ́ oyún Pàṣọ gẹ́gẹ́ bí ìtàn tó sọ. Àtìlẹ́yà mi ó ní opportunity láti abort oyún mi because gẹ́gẹ́ bí ṣe sọ nínú life cassette kan tí wọ́n ti ṣe, wọ́n níyàwó bíi mẹ́rin márùn-ún ní dájú mi ni, èmi nìkan ni látọ̀dọ̀ mọ́mì mi sí dájú mi. Àwọn míì bí ọmọ mẹ́ta, ọlọ́mọ mẹ́rin, ọlọ́mọ méjì. Tọ́lá alákọ̀wé ni bàbá, alákọ̀wé tó wà òkè, general manager ní NCR, general manager ní dájú mi ní NCR lápapà. Òun ṣe ẹni tí ó kárí alákọ̀wé ni, àwọn kan ya stubborn boy ni láti primary school wọ́n secondary láti ya stubborn boy láti wà títì. Ẹ̀tọ́ wa ya stubborn boy yẹn náà, òun nìkan ló wà òkè láàrin gbogbo wọn. Àwọn kan ìbára tó kú náà wà òkè wà á sì ní orúkọ káàkiri gbogbo àgbáyé. O lè máa lọ sí kó tó rìn ìṣẹ́jú 2 wà á rí dáńfó tó lẹ pósítà Pàṣọ.
Tó bá ń lọ sí kò tó rí ìṣẹ́jú 3, wàá rí márúwá tó lẹ̀ pósítà Paso. Ní ìròkó lè jí láàárọ̀ kò máa rí fọ́tò Paso, kò possible. Ní ìmọ̀ tí àwọn yẹn bá ń gbé Nàìjíríà yìí o, tó ń gbélé Yorùbá ní South West, ní sọ lọ́nà Kánò, wọ́n lẹ̀ ń bẹ̀ náà, àwọn Yorùbá wọ́n lẹ̀ l'Àbújá bọ̀ níbi tó jẹ́ ilẹ̀ Yorùbá ń bí seven states: Ogun State, Ọ̀yọ́ State, Lagos State, Kwara State, Èkìtì, Ondo State, àtọ̀ṣun, bíi méje ní Yorùbá ní tó jẹ́ South West. Ní èrí pé wọ́n lè jí láàárọ̀ ní ìlú méjèèjì yẹn kọ́ máa rí fọ́tò Pasuma. Ìyá tí ó wà ṣẹ́yún yẹn ló jẹ́ orí bẹ́ẹ̀ tó opportunity wà fún pẹ̀lú ogun fìtínà tó rí gbà yẹn níbẹ̀ yẹn táwọn ìyá lé fún pé òní dúró bó ni wọ́n ti wá. Láti age of 9 years ni mo ti wà pẹ̀lú mọ́mí mi tó ti kúrò lọ́dọ̀ dájú mi tó ti ń dá gbé pé òkè mi mò ń tọ́ Pasuma, èmi Pasuma kẹ̀, èmi mò ń tọ́ Àlàbí. Gbogbo ẹ̀ náà ni mo fi ń dúpẹ́ fún yàrá yẹn sí pé alihamdulilayi. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá wa, ẹ̀yin àǹtí wa, ṣẹ́rí Nigerian government àwọn náà sọ wá ní báyìí. Kò ṣe pé ohun everybody wa kárí báyìí rí. Ẹ má jẹ́ ká parọ́ fún wa, gbogbo wa ò lè lówó bọ́ a máa ma ṣe prayer. Ẹ̀ tọ́lọ́run bá kọ́ mọ́ àbẹ̀ tọ́lọ́ kádàrá ẹ̀rọ mọ́, ó máa pàdé ẹ̀. Gbogbo wa a lè kọ́lé. Àwọn kan tiẹ̀ wà, àwọn máa jẹ́ kó yẹ pé because issue ọ̀rọ̀ ilé kíkọ́ tiẹ̀ ni pé tó bá kọ́lé kan sìn tó àfi tó bí ọdún 10, ó máa ti wà outdated. Tó bá fi kó kọ́lé kan sìn, tó kọ́ mansion, tó kọ́ lọ́kọ́ rẹpẹtẹ, tó ṣe jọ̀ràn jọ̀ràn, tó pé tó gbé gbogbo ẹ̀ sí, àwọn ọmọ ẹ máa sọ fún ẹ pé àwọn ò lè kọ́rú eléyìí, kò ń ṣe style àwọn, kò ń ṣe time àwọn leléyìí. But àwọn ń kọ́lé torí pé kí wọ́n kọ́lé torí pé kí ọmọ lè ṣe kí ni, kọ́mọ lè rí nǹkan jogún ni. Bọ̀tílé bá jẹ́ ọkọ tọmọ jẹ́ 20, problem ni. Tílé jẹ́ ẹyọ kan tọmọ jẹ́ 10, problem ni o. Pàápàá àwọn kó barista kan ti kọ́ ọlágbára méjì ó lọ bógún, ìwọ fúnra rẹ ò tẹ́ pamọ́ṣẹ́ nígbà tó gbọ́n méjì tó dúró. Àwọn bàbá wa gan ti kọ́ lórí ní ìlú kó yọkọ́ wà táwọn bàbá yẹn ti fi ṣe orúkọ sókè kó yọkọ́ táwọn fẹ́ kọ́ mọ́.
Takbir.
Nǹkan tẹ́lẹ̀ máa gbà yín mọ̀ràn, ẹ̀yin tàdúgbò yìí, ẹ̀yin àǹtí, ẹjọ́ tó lọ lọ́hùn, tí mistakenly tẹ́ ẹ bá fi lóyún, ẹ má ṣe o. Mi ò lè sọ pé ẹnìkan ni má bẹ́ nìkan lọ, má bẹ́ nìkan ṣe, má bẹ́ nìkan. Ìwọ tó bá ti bàlágà, tó ti tó ẹ tó súnmọ́kùnrin, tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mú bẹ́ẹ̀, because o mọ̀ bóyá ọmọ yẹn ló máa la ẹ̀. Màmá tiwa ò lówó, bọ̀tà wa tí wọ́n bí tí wọ́n ṣẹ́yìn wa, àwa làwọn láwọn sìn.
Takbir.
Kala Fuji, Kíkàlà Fuji, Ògo Fuji, ọ̀gá ńlá number one, ọlọ́run ní yóò bàjẹ́. Alhaji wa Alabi Pasuma, ẹ̀ kí èmi Alhaji, Alhaji ẹ̀ kí èmi. Ṣẹyẹ, ṣẹyẹ, Alhaji ẹ̀ kí èmi. Oníbàjẹ́ bí e, ọlọ́run ní yóò dàrú, ọlọ́run ní yóò dàrú, ẹ̀ ní kí èmi ẹ̀ ní kò láyé, ọlọ́run ní yóò dàrú. Ìwọlé Alhaji wa Alabi Pasuma là ń kí lọ́wọ́, a sì ń kí orin wọn kí wọn, ọlọ́run ní yóò bàjẹ́, alábàárìkà wọn ni ọlọ́run, ọlọ́run ní yóò dàrú, alábàárìkà nílé ànábì. Sáré àṣàjò láyé, sáré àṣàjò láyé. Ẹlọ́pàá bí ẹ̀rọ láti dára. Àṣàjò láyé. Ẹ̀dọ́gbọ̀n bí ẹ̀rọ láti dára, ẹ̀jẹ̀ ẹ̀rọ láti dára. Aláàjì. Ẹ̀dọ́gbọ̀n bí ẹ̀rọ láti dáadáa. Torí Ọlọ́run, ẹ bá di àlájì lójú. Ẹ jọ. Ẹ dákun.
Títí wá, ẹbí títí wá òun tí kò ní. Ó ṣeun, ọmọ tó ti gbọ́pà, ó ti gbọ́pà sórí ẹ̀. Àlẹ́ ìbá, happy birthday to you. Àlẹ́ ìbá tó ṣú ọ̀, ọlọ́run ní yóò bàjẹ́. Ìjọba, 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 ọ̀gá wa, ọ̀gá wa.
Yeah, Face TV Africa, Face TV Africa, Face TV Africa. My name still remain the same, Pasuma Wonder, Ọ̀gá Ńlá Ìjọba Fuji. Everybody, welcome to Small Doctor Ramadan Lecture. And our Alpha Amiolon is going to be the lecturer for today. And I pray that we see the end of Ramadan and we do more, more, more of it, inshallah. Lágbára Ọlọ́run, gbogbo wa la máa ṣọ̀pọ̀lọpọ̀ Ramadan láyé nínú ìdùnnú, nínú ayọ̀, nínú àlàáfíà. Kò dẹ̀ ní jẹ́ òpin Ramadan, ẹ̀mí wa rẹ́yìn oṣù o. Thank you so much, everyone. I love you guys. Keep on streaming my music. I will not disappoint you guys. Inshallah. God bless you all.
Wọ́n ta fún ọ nínú àwẹ̀, ṣé wọ́n rí iye?
Ṣé wọ́n rí yẹ? Wọ́n gbé ká mọ́lẹ̀ jórí yẹ.
Matthew Ìdídowó, nínú àwẹ̀ yìí wọ́n jù ú fún ẹ, wọ́n jù ú sí ẹlòmíì ọ̀hán.
Allah.
Sórí wọn tó ọyẹ yẹn, sùúrù náà ló di ọyẹ pé á káwá lọ sí kínní. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lónìí, báwo bá a ṣe wà lọ́sàn-án àwẹ̀ yìí, ẹlòmíì sì ń tó kó bèè sùn.
La ilaha illallah.
Kí ló dé tó ọkàn lè ní sùúrù pé á jẹ́ ṣe sùúrù? Ọlọ́run ní sọ fún yín pé.
واصبر لحكم ربك فإنك بأعيننا وسبح بحمد ربك.
Ọlọ́run ní sọ fún yín pé fasbir, ẹ lọ ní sùúrù o.
لحكم ربك.
Ẹni ẹjọ́ tèmi Ọlọ́run bá dá fún ọ, lọ ní sùúrù, lọ ní sùúrù. Ẹni ẹjọ́ tí mo bá dá fún ọ, ìwọ ló rò kó jèrè, èmi Ọlọ́run dájọ́ gbèsè fún ọ. Má torí rẹ̀ lọ ṣeun tí ò yẹ kó ọmọlúwàbí ó ṣe o.
فاصبر لحكم ربك فإنك بأعيننا.
Ọlọ́run lọ ní sùúrù o. Ẹjọ́ tèmi Ọlọ́run bá dá fún ẹ, lọ ní sùúrù o. Ìwọ lè rò pé iyì lọ́gbà kí n dájú ẹ̀ tẹ́ fún ẹ. Mo mọ ohun tí mò ń ṣe o, lọ ní sùúrù o.
فاصبر لحكم ربك.
Mo ń sọ fún gbogbo wa lónìí, ọjọ́ tí o bá rí nǹkan tó expect, ìjọ gbàgbọ́lọ̀ náà ló ṣe bẹ́ẹ̀. Ọjọ́ tí o bá rí bó o ṣe lérò, sí ọkàn rẹ ò bàjẹ́ pé irú Ọlọ́run wo ni? O sì gbàgbé agbára tó fún ọ níbi ojú tó o fi ń rìnà tí ò gbowó. O gbàgbé agbára tó fi síbi etí tó o fi ń gbọ́rọ̀ tí ò gbowó. O gbàgbé agbára tó fi síbi ahọ́n tó o fi ń sọ̀rọ̀ tí ò gbowó. Torí wọ́n wá ṣe bísíǹsì olùsì, ọwọ́ agbérú Ọlọ́run ọba àwọn lélẹ́yìí. Ọlọ́run ní òun mà kó dùn ọ́.
واصبر لحكم ربك.
Ọlọ́run ní fasbir li hukmi rabbik. Ẹjọ́ tèmi Ọlọ́run bá dá fún ọ, gbà á máa wò mí. Torí pé
فإنك بأعيننا.
fàyín bí àyùnìnà. Ọlọ́run ní ojú wa ń bẹ lára rẹ̀. Àwa ń sọ ẹni. Èèyàn tó wọ school, tó wọ yunifásitì, táwọn kọ́tìsì pa ní fọ́sí yá tó wọ school. Wọ́n wá ń bi ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ mọ́ ká lórí kíní ni. Wọ́n ń bi ìyá ẹ̀, ìyá ẹ̀ wá ní ọmọ yìí ti ń wá admission ti pẹ́ kò rí. Àwọn wá lọ ibìkan, wọ́n ní káwọn lọ ṣe sùúrù pé yọ padà rí admission yẹn. Olóhùn wa ní àfa, ó ti tó àsìkò tó ọmọ yìí fi ń gbélé yìí, ó ti tó, kí lẹ lè ṣe? Àfa ní sùúrù náà lẹ́sẹ̀. Olóhùn wa kẹsẹ̀ bọ́ bòmí pé ẹsẹ̀ gangan ká admission rẹ̀ ọ̀sà bọ́ sí. Bẹ́sù bá sì fún ọ ní nǹkan yọ gbà kan.
الله
Admission ẹni yẹn wá bọ́ sí, ọdún tó bọ́ sí ni wọ́n pa á ní sùkúù.
الله.
Ìyá rẹ̀ yẹn wá ń ṣépè fún ọjọ́ tí admission bọ́ sí pé òun làánà ọjọ́ tọmọ yìí rí admission, kọ́ mọ́ rí admission, kọ́ gba sùúrù ẹjọ́ tọ́lọ́hún dá, tọ́lọ́hún ti mọ̀ pé ikú ń bẹ, ìwà ń da dúró fún.
لا إله الله.
Àwọn èèyàn kan wà kọ́lọ́hún tó gbé ọ̀gá wọn fẹ́ kí wọ́n kú, torí tó o bá ga lójú wọn, wọ́n fi ọlá rẹ̀ ṣòfò. Ọlọ́run ní láti dá ọlá rẹ̀ dúró. Àwọn èèyàn kan wà sẹ́rí ayé yìí, Ọlọ́run máa ń mú àwọn kan kúrò níwájú kó lè fi wọ́ síwájú, yìí máa ń ṣe bẹ́ẹ̀ o. Àwọn èèyàn kan máa ń kú kí òkú àwọn kan tó lè dìde.